Ọ̀pálámbá ni wọ́n pègò tó fọ́, igbá tó fọ́ ní pàǹkàrà, ìkòkò tó fọ́ làpáàdì, àfọ́kù bíríkìsì lògúlùtù. Alákúgí òun làkúlàgì, igbá ilé wa ò ní fọ́, ìkòkò àtijẹ́wọ̀ ò sì ní dàpáàdì, àtijẹ́wà kò ní síbi tó wá o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní BTV, Bẹ́mbẹ́yẹ́kẹ́ Tẹlifíṣàn, jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú àlejò ní dédé àsìkò yìí torí àwọn agbègbè kan ní ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ńlá wà yìí, níbi tí a ti wá ṣe àbẹ̀wò sí àwọn ló gbà wá lálejò, àwa kọ́ lálejò wọn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì láti gbọ́ mọ́tá. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ ṣé olóòtú, ẹ káàbọ̀, ẹ kú rìn.
Ẹ ṣeun.
Elédùmarè á máa wà pẹ̀lú yín.
Àmín.
Orúkọ tèmi ni Ọlásùnkànmí ọmọ Yábùnmi, tí gbogbo àwọn èèyàn á máa pè ní Bàbá Àgbà. Èmi Bàbá Àgbà, Bàbá Àgbà làwọn èèyàn á máa pè mí.
Bàbá Àgbà. Kí ló jẹ́ káwọn èèyàn pè yín ní Bàbá Àgbà?
Torí ìsọ̀rọ̀ láti kékeré ni, tí n bá ń sọ̀rọ̀ ńgbà mẹ́lòmíà ni, "Ah, ìwọ ṣe ń sọ̀rọ̀ bí bàbá àgbà báyìí." Bọ́n èèyàn ṣe sọ di Bàbá Àgbà.
Àgbà sí ní bó tiẹ̀ jẹ́ pé àwọn ló ń fojú wò yín bẹ́ẹ̀ Nígbà tẹ́ ẹ sì wà ní kékeré pé ọ̀dà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá.
Ọlọ́run lọ́ba àgbà. Ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè.
Ẹ ṣeun. Kò sí béèyàn bá rí ìrísí yín lọ́wọ́ yìí, wọ́n ti wò pé àánú ara àwọn kan tí ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ rèé o.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bákan náà, kí ni tí ẹ gbé dání gan?
A dúpẹ́ f'Ẹlẹ́dùmarè. Ohun tá a gbé dání náà ò kọjá ká já ewé, ká já egbò, ká sì gbìyànjú nípa àṣà alẹ̀ wa láti lè máa gbé ní àrùgẹ, láti jẹ́ kí gbogbo àwọn ọmọ wa tán ti ń wò wípé gbogbo ohun tá à ń ṣe kò já nǹkan kankan, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé nǹkan ni. Ọpẹ́ ní f'Ẹlẹ́dùmarè báyìí pé bàbá dórí ayélujára, àwọn èèyàn ti mọ̀ pé ọba làṣà.
Ọba làṣà. Ọ̀dà, kò sí bá a ṣe máa sọ̀rọ̀ nípa ń tẹ́ ẹ sọ yẹn ni o, kò ní jẹ́ kí n má ṣaláì sọ pé kò sí bá a ṣe máa sọ̀rọ̀ nípa àṣà àti ìṣe nílẹ̀ Yorùbá tá à ní mẹ́nuba ọ̀rọ̀ ti erin ńlá tó wó lẹ́nu àìpẹ́ yìí, Àjànàkú sùn bí òkè, Kábíyèsí Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú tí wọ́n papòdà, tí wọ́n lọ rèé bá àwọn baba ńlá baba wọn nígbà tí ó ṣe tí ọba wàjà. Ó ṣẹlẹ̀ wípé kò pẹ́ kò jìnnà, kíákíá wọ́n ní láti ṣètò Ìsìnkú kábíyèsí.
ìsìnkú.
Nínú àwọn ìlànà tí wọ́n sì máa ń gbà ṣe gẹ́gẹ́ bí n tí a mọ̀ nínú ohun tí ìtàn fi sọ fún wa nílẹ̀ Yorùbá, ìlànà yẹn gan kọ́ ni ó bá dé lásìkò yìí. Wọ́n ní ẹ̀sìn mùsùlùmí ni wọ́n ń ṣe, wípé àwọn ẹlẹ́sìn mùsùlùmí ló wá ṣe ètò ìsìnkú ọ̀hún, ìyẹn ètò ìsìn kẹyìn fún kábíyèsí. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ wá dé yìí, eléyìí jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi nǹkan. Ìlú gángan sì lọ̀rọ̀ lé ayé, wọ́n ní bó bá kọ wájú sẹ́nìkan báyìí, Ẹ̀yìn ni ó kọ sọ́mọ ẹlòmíì.
akẹ̀yìn sẹ́lòmíì.
Kí lẹ rí sí?
Olóòtú.
Àgbọ́yé.
Bẹbẹ kú bẹ̀, ibẹ̀ náà ní ń bọ̀.
Kò yé mi o.
Nígbà láyé ti dáyé Ńlá ti mọ̀ pé báwo bá kú, awo àsìkò awo, bọ́gbẹ̀rì bá kú, ọ̀gbẹ̀rì àsìkò ọ̀gbẹ̀rì, bọ́ba àlú bá kú, aláwo ló fọba àlú jẹ, aláwo náà ló gbọ́dọ̀ sí.
Ẹ ṣàlàyé fún àwọn èèyàn.
Ara nǹkan tí a fi fọ́lé ayé nìyí tá a fi ń rò wípé bá a ti ń wí yìí, gbogbo ìjọra wọn, ìlú ń polúkúrúmuṣu. Nígbà tá a bá mú titọ́lú fún titọ́lú, tá a mú fún titọ́lù fún tọ́lù, tá a sọ gbogbo ẹ̀dà múlùmọ́là, oríṣiríṣi nǹkan ní máa ń bí jáde. Àmọ́ bàbá wa gbọ́n o. Ńgbà tí ṣe báyìí, ibi tí dínkù dín wà ní bankuba náà wà. Tá a bá ń sọ nípa ìpọ̀rí awo, ògbóni ògbóràn, ògbógbó ṣẹ̀gẹ̀ṣẹ̀gẹ̀ tó gbóhùn, tó gbófèé, tó sì gbówe ń bẹ̀. Wọ́n pe ọba yìí, ẹ̀tọ́ tó yẹ kán gbà lọ́wọ́ ọba yìí, wọ́n padà gbà á.
Àwọn ẹ̀tọ́ wo nù?
Ọ̀pọ̀lọ́ ní tá a bá débi rù ká fò ó. Ń bí nǹkan kan lòun fi ń jẹ́ ọba. Ń bọ̀ bá ń ṣe ètò nǹkan náà lọ́wọ́, wọn mọ̀ bí léèrè pé kí lòun ṣe, yóò pé òun jọba. Gbogbo àwọn ètò yìí náà gbà padà lọ́wọ́ tiẹ̀. Àmọ́ wọn tán sí wọ́n ṣojú ayé, wọ́n ṣe tiwọn. Aláyọ̀ bẹ̀rẹ̀ abèrù tírín, wọ́n gbọ̀nà ti ọ̀nà ìbílẹ̀ níbi tí nǹkan Yorùbá gbé kí sí. Wọ́n pe òkú yìí fúnra rẹ̀ ní ọ̀wálé, tí wọ́n sì fi ohun tó ń jẹ́ ẹ̀tọ́ tiwọn tí ó fi lé wọn lọ́wọ́. Ó dá mi lójú ni.
Pé Yorùbá sì ní agbára tó tó bẹ́ẹ̀.
Ó dà ẹ jẹ́ n rọra fi kan ṣe àpẹẹrẹ. Nígbà táwa ṣẹ̀ṣẹ̀ sọ pé Adọ́mọ Ajíbọ́lá, olólùwò nìkan gbà náà tó ṣòṣùn, bàbá ń pèèyàn ṣòṣùn nílẹ̀ Yorùbá tàbí nínú awo, pé ó fọwọ́ òkun lélẹ̀, pé ó lọ padà bá Elédùmarè ní pé òun tọ̀hún kú nìyẹn. Ẹ gbọ́, ńgbà olúwo yìí wá fọwọ́ okùn lélẹ̀, àwa náà kọ́kọ́ pè ńgbà náà, ọmọ kékeré awo, ó ń gbé wa nínú kùnkùnkùn, ó yá, lọ síbi báyìí, lọ ṣe nǹkan báyìí, lọ ṣe apá méré, ó dibẹ̀. A ṣètò tó yẹ ká ṣe lé ọmọ olókùú ò lè fọwọ́ kàn mọ́, gbogbo ẹbí òkú ò lè fọwọ́ kàn mọ́, nítorí a ti pàrokò lé lórí. Nígbà wa dé rọ̀lẹ́, wọ́n ti ń ná wọn kan náà máa sí àwọn kọ́kọ́ náà máa sí. Wọ́n wá gbà pé ká wọlé lọ, pé ká wọlé ká lọ wò ó. Wọ́n wá pe àkọ́bí ẹ̀ńjọ́ náà pé kó wá wo ohun tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ o, kó má bàa dàbí wípé wọ́n yọ kinní kan lára bàbá ẹ̀. Wọ́n pè wọlé, wọ́n pe òkú yìí, ó dìde. Ọmọ kékeré awo làwa ń gbà ní ìtọ́ ń bọ́ǹdì mi. Òkú dìde, mo bẹ̀, mo tọ̀ sára. Wọ́n bí léèrè
tí wọ́n sì ti sin.
Ta ló pa ọ́? Ó kálàyé, ó ṣe fúnra rẹ̀ ni. Ojú wa kòrókòró ìlàfẹ́rẹ́ kò yé n ló jẹ́ kí gbàgbọ́ ti wà láì mọye bẹ́ẹ̀ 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 náà, torí ohun tó jẹ ọ́ dà padà.
Tí n bá gbọ́ yíyé, ohun tí ẹ̀ ń gbìyànjú àti sọ báyìí ni wípé pẹ̀lú bí wọ́n ti ṣe tẹ́ kábíyèsí báyìí, wọ́n ó sì padà nípasẹ̀ ti ṣẹ̀ ṣe wé bí irú àwọn Òṣùgbó tí wọ́n ní wọ́n fún wọn láàyè yẹn, wọ́n ó sì padà gbé òkú yẹn jáde tí wọ́n sì yọ ohun tó yẹ.
Òkú ó dìde, yọ tán yọ ń bẹ̀.
Kí ni wọ́n á fẹ́ yọ?
Anápọ̀lọ́ ní bá a bá débi ìrù ká fò ó, ohun tá à ń pè láwo náà ò jù bẹ́ẹ̀ ni lọ. Ohun odó bá ti dé kò gbọ́dọ̀ rọrùn ni. Àwọn ọ̀rọ̀ kàǹkà kan ń bẹ tí wọ́n bi léèrè tí ó sì ṣèdáhùn ẹ̀.
Ó dáa, gẹ́gẹ́ bí n tí ìwádìí fi hàn, ìwádìí fi jí ó yé wa pé nígbà ayé ẹni tó jẹ́ abẹnugan ilé aṣòfin ìpínlẹ̀ Ògùn ní bí ọdún, ó ti lọ bí ọdún 5 báyìí sẹ́yìn, tí ò bá ní lé gan, aṣòfin Olúọmọ, wọ́n ní ìgbà yẹn ni wọ́n ti gbé òfin kan jáde tí àwọn kábíyèsí kan náà sì sọ pé n táwọn fẹ́ nìyẹn, wípé kó jẹ́ ẹ̀sìn tàwọn táwọn bá yàn láàyò tàbí ẹ̀sìn tó bá wù àwọn táwọn bá sọ pé àwọn fẹ́ kó ṣètò ìsìn kẹyìn fáwọn ni kó máa ṣe fún wọn. Ìgbà náà wọ́n ní wọ́n gbé ọ̀rọ̀ náà lọ ilé aṣòfin ìpínlẹ̀ Wọ́n ní gbé ó sì yá wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n ṣàgbéyẹ̀wò rẹ̀ lẹ́ẹ̀kínní, wọ́n ṣàgbéyẹ̀wò rẹ̀ lẹ́ẹ̀kejì, wọ́n buwọ́ lù ú, wọ́n gbé lọ wájú gómìnà.
Ògùn.
Gbogbo àwọn ètò yẹn bọ́n ṣe tó lẹ́sẹẹsẹ, wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe wọn ò dìde láti sọ pé ẹ wá ń bí o, ìlànà tẹ́ ẹ fẹ́ buwọ́ lù yìí lábẹ́ òfin àgbà o, àwa náà wà ń bí, gbogbo ẹ̀sìn sì ni ó dọ́gba ní dọ́gba, ìkan òjù kan lábẹ́ òfin Nàìjíríà.
Ilẹ̀ Nàìjíríà.
Kí lẹ rí sí eléyìí? Ṣé ẹ máa wò pé bóyá yẹn ló ti nílò ti dòfin yẹn ló jẹ́ kí irú tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀?
Bá òfin tá a náà ṣe yìí, àwọn wo ló ṣe? Àwọn onímàdàrú Èké olè ọba tó jẹ́ wípé ibi ká mú kan mọ́kàn ò ní délé Ajíbọ́lá kó o lè mú kan mọ́kàn. Gbogbo àwọn tí ń kówó jẹ ní wọ́n wá fògùn búra kan wá fìyà mi Ajíbọ́lá búra, wọn ò tó bẹ́ẹ̀. Ìbúra tó ń sá fún yìí láti lè máa gbé ẹ̀tọ́ ààrẹ fẹ́lẹ́bí ni. Ó ṣeé ṣe kó jẹ́ mi lọ́ba kàn ti famú àwa fẹ́ lò lànà ti olóṣèlú báwo láti wọlé tí gbogbo èpè ìre tá a bá gbéra wa rẹ́ yìí tí ò fi ní mú wa, tí ò ní jà lórí wa, àfi ká yọwọ́ tàwọn aláwo kúrò ńbẹ̀. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n lò rèé. Báwọn bá lórú ẹ̀ ni wọ́n á pọ́n wọ́n dá fáfọ́ba kan nílùú òyìnbó.
Ẹ ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n ń kọ kínní nílé aṣòfin tán ṣe ìròyìn ń gbé e, ṣé àwọn ẹ̀yin oníṣẹ̀ṣe ṣe gbọ́ sí ńgbà náà ni?
Gbogbo wa pátá la gbọ́.
Kí wàá ló dé?
Àmọ́ kàńdá ń bẹ nínú rẹ̀ sí.
Bíi báwo?
Ọ̀dà nínú àwọn tó ń ṣe aṣòfin, nínú wọn wà nú àwò. Ó sì mọ ọbẹ̀ tóun ńlá nídìí kan purọ́ ń bẹ̀ nì tó dẹ̀ máa padà kéré ẹ̀. Torí Ajíbọ́lá ní ẹ jẹ́ ká ṣòtítọ́, ẹ jẹ́ á ṣòdodo, ẹni bá ṣòtítọ́ ni mọ̀lẹ́ gbè. Èkéńké ó ní mọ̀lẹ́ ó pa òun, ọ̀dàlẹ̀ ń tó ní mọ̀lẹ́ ó pa òun, kò sẹ́ni tó pèké, ilẹ̀ tó dà náà ni ó pa. Ihun tó ń ṣẹlẹ̀ nílé aṣòfin tá à ń sọ yìí nìyẹn.
So ní kúkúrú báyìí, ṣé n tẹ́ wá ń sọ ni pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ṣùgbọ́n agbára Yorùbá sì wà síbẹ̀ láti ṣe gbogbo àwọn ètò tó yẹ kán ṣe, àbí?
Agbára Yorùbá wà ń bẹ̀ lórí òfin tó dẹ̀ ṣe tá à ń sọ yìí. Ìgbésẹ̀ ti wà lórí ẹ̀. Gbogbo oníṣẹ̀ṣe parapọ̀, wọ́n ti ń gbègbésẹ̀ lórí ẹ̀. Àbí bá a ṣe gbé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nìyẹn, wọ́n ti ń fún wa lọ́lùdé fún ayẹyẹ ìṣẹ̀ṣe, àyájọ́ ìṣẹ̀ṣe, ọlùdé ti wà fún báyìí. Àbí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà á gba gbogbo ẹ̀tọ́ wa padà lọ́wọ́ wọn. Torí ohun tó tọ́ sí Táyé náà ló tọ́ sí Kẹ́hìndé lórí ọ̀rọ̀ ẹ̀sìn ńlẹ̀ wa yìí.
Ó dáa, àwọn kan sọ̀rọ̀ kan, wọ́n ní ṣe bá sọ pé àwọn ẹ̀sìn yẹn dọ́gbandọ́gba ni, ìkan òjò kan, bí ìṣẹ̀ṣe ṣe dúró ni mùsùlùmí dúró, tí Kìrìsìtẹ́nì náà dúró, tó jẹ́ pé ìkan ò ju ìkan, wípé nígbà tó sì ti jẹ́ bẹ́ẹ̀, ẹni tó sì tó lára ló ní nǹkan báyìí lòún fẹ́, tí wọ́n bá dẹ̀ ṣe nǹkan fún un ní nǹkan ìyẹn tó sọ pé ìlànà tó ń fẹ́ rè tán ṣe fún un, wípé kò yẹ kí àwọn oníṣẹ̀ṣe tún sọ nǹkan kan lórí ẹ̀. Kí lẹ lè sọ lórí ẹ̀?
Ọ̀dà lórí pé ó lóun lòun fẹ́ bẹ́ẹ̀, ẹ bá ń bí léèrè nígbà tí ó dé bẹ́ẹ̀, ṣóun ló fi ra ẹ̀ síbẹ̀? Ń bó níṣẹ̀ṣe ló gbé dépò, àmọ́ nítorí bójúbójú tó òun ti gbàgbé ni wípé Ajíbọ́lá ló làgé, Ọlọ́mọjọbí ló ní tẹ̀síbíù, ìyá mi Àbẹ̀ní lálásàlátù. Òun ti gbàgbé ni, ó ti rò pé gbọ̀n bá táìsì ìsìlámù bá ti sin òun o, òun ti rọrùn wọ̀. Ṣé wọ́n sọ fún pé oníṣẹ̀ṣe kì í rọrùn wọ̀ ni? Ohun tó mú sọ eléyìí náà ò jù bẹ́ẹ̀ lọ, kán ṣá lè rí i pé aláwo kọ́ ló sí, aláwo kì í ṣèyàn, àbí awo ṣíṣe kì í ṣe ohun tá a bá ń lẹ̀ wá ni. Àdáyébá làkúnlẹ̀ yan.
Àkúnlẹ̀yàn sì
òun sì làdáyébá. Àràbà ń bà bẹ́ẹ̀ ni a bá bálábà ní baba ẹ̀sìn àbáláyé làgbà, ibi wọ́n mú gbogbo ẹ̀ wá bá wa náà ni. Ọ̀sán gan gbogbo ẹ̀ dé tá a wá fi ń kóra wa lómi ọbẹ̀ jẹ. Ẹ béèrè lọ́wọ́ ọba tó kú ìta tó bá ń bẹ láyé ká wá máa bí léèrè.
Kú ọba ń wàjà.
Ẹ ká sọ fún bàbá tó wàjà náà pé tó bá ń bẹ láyé, ká béèrè pé kábíyèsí o, ohun mélòó, ohun mélòó, ohun mélòó lẹ ti gbé jẹ láàrin àwọn oníṣẹ̀ṣe? Ẹ wọ́dún tó ti jẹ.
65 years náà fi wà lórí ipò.
Láti 26 years.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ wá jẹ́ 91.
Ẹ bá wò láti gbà yẹn, ṣé bẹ́ẹ̀ irun nìkan ní ń kí? Bẹ́ẹ̀ ni ò tẹ́wọ́ gba nǹkan kan lọ́wọ́, àbí alóhùn kì í dá sí ọ̀rọ̀ ìlú kú, ọ̀rọ̀ nǹkan kan tó ń ṣe níjẹ̀bú.
Á lóun ò dá sọ̀rọ̀ alágẹmọ ọdún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé rí, a máa ń tanra wa jẹ. Ayé ló dojú ọ̀làjú tá a fi ń fojú egbò tẹ̀lẹ̀. Tá a bá rìn ìnà tó yẹ ká rìn, ìlú yìí ò ní rí bó ti ń rí. Ara ṣíṣe àwọn ọmọ èèyàn lọ́nà lórí ohun tá a dáyé bá òun náà lọ́ba yìí náà ṣe fọba yìí. Ó ń tàbùkù bá àṣà alẹ̀ wa nìyí. Àmọ́ wa aláṣà la ní jẹ́ kábùkù ó kàn wá. Ọgbọ́n àgbà ló kù tí àwọn bàbá wa ń dá sí. Ó ti ń ṣẹlẹ̀ rí náà bẹ́ẹ̀. Ó ti ń ṣẹlẹ̀ rí.
Èwo ló ti ṣẹlẹ̀ rí?
Ó ní bàbá wa kan, ìmáàmù ni ládùúgbò yìí náà ni, a máa ṣọ̀jẹ̀. Nígbò tásìkò tó wò pé àsìkò tóun ó kù ti ń tò, ó yẹra fọlọ́jẹ̀. Ó ní kọ́ lọ́jẹ̀ má délé òun mọ́, wọ́n fi sílẹ̀. Àmọ́ ń gbò kú, ó kù díẹ̀ kó kú náà ni làárẹ̀ kan dé, àwọn ọlọ́jẹ̀ náà ló padà wá túlẹ̀. Ó tún lo àìmọye ọdún lẹ́yìn kó tó kú. Ọba olóhùn tó gbéṣẹ̀ kàn gún èrè ibi gbòòwò kọ́kọ́ débẹ̀ gbà ló ní kó lóò ṣàmádọ́dọ̀ òun mọ́, òun ò fẹ́ róníṣẹ̀ṣe. Fúnra ẹ̀ ló padà pọ̀ oníṣẹ̀ṣe padà. Torí inú àgbàlá olówù léegun tí ń jó ńgbà náà, ó ní kò sáyè mọ́.
Kí wàá lẹ rò pó fà á tó fi padà pò oníṣẹ̀ṣe?
Yóò pè wọ́n padà.
Torí
Nítorí ipò sì wà láyé ló sọrú ẹ̀. Wọ́n sì ti pè má kọjá yẹ o rántí nǹkan tó ń gbà báyìí, ń gbà báyìí, ń gbà báyìí. Wọ́n fún ní ìrántí ohun tó ti ṣe sẹ́yìn. Torí wọ́n níjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀, kì í mọ̀gbà tóun ó dalẹ̀. Ìgbà tó fẹ́ dalẹ̀ ló tètè ráwọn kan pè wọ́n sí àkíyèsí. Ẹni tó sọ yìí kalẹ̀ kò sọ ní gbangba yahoo. Ọba Adétọ̀nà Síkírù kábíyèsí ò sọ ní gbangba yahoo pé ẹlẹ́sìn kan ni kò sìn. Tó bá ti sọ síta ni kó tó kú, yóò ti padà túbà.
Kó tó wàjà.
Àkótó, ẹ má bínú jàre, bó ti ń ká mi lára ni. Kọ́kọ́ tó ń wàjà gangan ni wọ́n ti padà túbà fáwọn oníṣẹ̀ṣe. Torí ibi bá ń mú wà ní bá ń tú wà nílẹ̀ Yorùbá.
Àwọn kan sọ wípé kò ságbára mọ́ jàre nílẹ̀ Yorùbá, kí ni kò ságbára kankan mọ́, wípé ó dàbí tẹnu ló kù táwọn èèyàn ń dán.
Wọ́n ní ò ságbára mọ́.
Ẹ gbọ́.
Ọ̀dà ọ̀dà.
Àwọn tó gbà kó wà wà o, ṣùgbọ́n àwọn kan tún sọ pé
Ọmọdé ò mọ ògùn ní fi pe wúro lẹ́fọ̀ọ́, oògùn sì léwúro.
Oògùn léwúro, kì í ṣẹ̀fọ́.
Látara ewúro tí mo wá, òwe tí mo mú jáde ibẹ̀ náà ní ti fún wa lóògùn kan. Kó ń tọ̀ wọ́n wá lọ dánwò, tí ò bá ti rí bẹ́ẹ̀.
Ó yẹ sí àwò.
Ọ̀dà, ẹni ọlọ́ba ń wá egbò ewúro.
Egbò ewúro.
Egbò ẹ̀, egbò ewúro. Kan lọ́ba mi wá.
Ìyẹn gbòǹgbò ẹ̀.
Ẹ gbòǹgbò díẹ̀. Ẹni kò lọ kó kúnná.
Kán lọ kó kúnná.
Pẹ̀lú ẹyọ atare.
Kán má ṣàgbẹ.
Ẹyọ atare 9 ni kò lọ.
Ṣé kò ní ìdí kán ṣàgbẹ?
Kó má ṣàgbẹ́ o.
Wọn nílò ẹ̀, ok, kán ṣáà mú.
Tó bá ti gún papọ̀ tó lọ papọ̀ dáadáa.
Gbogbo ẹ̀ kán lọ. Máa tare kan.
Ẹyọ atare 9 ni.
Ok, 9.
Ó bá lẹ́ni tó jẹ́ lówó, ẹni ó fi sẹ́nu kó lọ sọ́dọ̀ ẹ̀ lọ bèrè owó ẹ̀. Tí ò bá ti gbà wálé, àjẹ́ kò sóògùn mọ́.
Orí afẹ́wọ̀n lẹ́ ti ń sọ eléyìí.
Mo sọ ni, bọ́ bá lò bí ọ̀bá rí bẹ́ẹ̀, ẹni wọ́n pè mí. Egbò ojoojúmọ́ ayé ní kòrò fẹ́wúrò.
Pé yóò kówó wọn fún.
Ojoojúmọ́ ayé ní kòrò fẹ́wúrò.
Tẹ́ni tán bá lọ bá tó jẹun lóhùn wà lóhùn lọ́wọ́ ńkọ́?
Yóò lọ wá ya, torí ó ti dogun tipátipá.
Bí ò bá rí ya ńkọ́?
Yíyún ọ̀tọ̀ o, àmọ́ kò ní gbádùn ìjọ yẹn túlẹ̀ ìtara bóun ti rí owó.
Ọ̀gbọ́n ẹ pé ní lọ́wọ́ kó mọ̀ọ́mọ̀ kò kàn fẹ́ san ni.
Yóò san.
Pé tán bá lórú ẹ̀ lọ.
Ọ̀họ̀, yóò san jọ yẹn.
Lórí eré.
Ṣé ojúbọ̀rọ̀ a máa gbọmọ lọ́wọ́ èkùrọ́ ni? Ọ̀dà bí yẹn ò bá wá jẹ́ kinní.
Kẹ́ ẹ tó lọ sí rí mi, ẹ má bínú, ẹlòmíín lè wọn àwọn ẹ̀gbọ́n nǹkan wà ó láhùn yóò lọ lò ó fún un, tó bá lò ó fún un.
Kò lè ṣiṣẹ́.
Ó wà lé ní ẹ kò ṣiṣẹ́ ẹ bá wí kàn lò fún yàn.
Kò jẹ́ lówó, kò lè ṣiṣẹ́. Ó fẹ́ jalè nìyẹn.
Kò lè ṣiṣẹ́ fún.
Irú àwọn ẹni bẹ́ẹ̀, bẹ́ẹ̀gbọ́n rẹ ò bá ṣe àánú ẹ, oògùn ẹ̀yọ́nú ìfẹ́ràn lọ́ọ́ máa wá ká tẹ́gbọ́n ẹ̀ yẹn yóò fi ní àánú rẹ̀, tí ó fi ṣíjú àánú wù ẹ́. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀ yẹn ni, iyọ̀ lásán ni ọlọ́wà.
Iyọ̀ lásán.
Iyọ̀ lásán ni.
Ṣé yóò dájẹ àbí bó ní ó ṣe ṣe yọ̀ yẹn?
Tó bá ti buyọ̀, ẹ pé ó bù sátẹ̀wọ́ báyìí, kó wá mú ewé ewédú, ewédú tá à ń jẹ yìí, kó mẹ́yọ mẹ́ta kó fi lé lórí, kó má taari ẹyọ mẹ́ta kó fi lé lórí, kó wá pé bínú yọ lórúkọ tá a pé yọ, awọ̀lú má tẹ̀ lórúkọ tá a pé yọ, lágbájá ọmọ lágbájá tó jẹ́ ẹ̀gbọ́n mi, lágbájá ọmọ lágbájá, ìbú bá ti ń rí mi kó máa yọ̀ mọ́ mi. Àní fi yọ̀ sẹ́nu ká kò ṣe kí n má dàrí kò ṣe wájú ẹ, gbogbo orí ọwọ́ ẹ̀ kò ṣe wẹ́ ẹni ò dá sẹ́nu kó jẹ, kó gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ yẹn lọ. Ó lè ṣoore ẹjọ́ yẹn fún o.
Iyọ̀, ewédú mẹ́ta àtàtàrí mẹ́ta.
Àtẹyọ àtàrí mẹ́ta ni. Ó lè wá ṣe yẹn fún o, kó jẹ́ pé ó lè má rí bí ìgbà ìjọ kejì o. Àmọ́ tó bá bẹ̀rẹ̀ sí ní lo kíní léraléra tó ń porúkọ ẹ̀gbọ́n yẹn, ẹ̀jẹ̀ wọn mọ̀ ṣiṣẹ́ papọ̀ tí ó máa kọjú sí i láti ṣe lóore. Ìyẹn dá mi lójú débẹ̀ ni, débẹ̀ ni. Kọba mi òkè kó gbà fún wa, òun lọ́bọ ológun. Kábíyèsí Elédùmarè ló ní lọ́wọ́. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Bá a ṣe wà àdúgbò yìí náà ti ń sọ pé ah, ẹnìkan wà ládùúgbò yìí o, gbàǹkangbì ní.
Àwa náà kọ́, Ọlọ́run ọba ni. Torí báwo ò bá bá ń lé, kò sí ohun tá a fẹ́ mọ̀. A bá ń lé, a tún wá, a tún rìnà sí i. Àwa àmọ̀ tán tá a bá tún wá fi tẹlẹ́dùmarè ṣe gbogbo ẹ̀, wá tún wá bọ́ sókùtù fẹ́ tẹ̀lé. Torí ká jáwé ká wagbò, àṣẹ Elédùmarè ni.
Ká jáwé ká wagbò.
Àṣẹ Elédùmarè ni. Torí ẹ̀ la máa fi ń sọ pé ìbà olúbíkin, ìbà ọ̀sán ìbíkin. Bá a bá ṣèbà lọ́tún, tá a ṣèbà lọ́sọ̀, á wàá tún ní ìbà Elédùmarè o, ọba tó solé ayé ró. Torí gbogbo nǹkan pátápátá, àṣẹ Ọlọ́run ọba ni o. Èmi mo lóògùn, mo lè pa, mo lè jí, ìwọ kọ́ o. Bọ́ba tí fi mọ̀ yìí ò bá fi mọ̀ ọ́n, kí ni ìwọ fúnra rẹ̀? Òfútù fẹ́ tẹ̀ ni.
Ó dà, àṣà Yorùbá, àwọn kan ló ti ń dìmẹ̀rí sí ẹ pé tí ìbá ṣe pé ó ti ń dìmẹ̀rí, irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tá à ń pẹ̀kẹ́lù yìí kò ní ṣẹlẹ̀. Ṣó ní ọgbọ́n kan tí irú yín báyìí ń ta sí pé kí àṣà Yorùbá kó lè máa gbèrú sí i àti ìṣe Yorùbá?
Olóòtú, ẹ ṣé gan nípa ìbéèrè tẹ́ béèrè yìí. Èmi gangan gẹ́gẹ́ bí ẹnìkan, mo ya àyájọ́ kan sọ́tọ̀ nínú gbogbo oṣù kọkànlá tí mo máa ń ṣe àyájọ́ àṣà.
Àyájọ́ àṣà.
Ẹ ò máa pe àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, nǹkan kan, àwọn àgbààgbà nínú àṣà ní tó wà ní àṣà ìbílẹ̀ yìí dáadáa, tá a jókòó ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi, bá a ti ń ṣe aṣọ àdìrẹ, bá a ti ń dàdìrẹ, ìkọ́ni gbogbo ẹ̀ ní lọ́dọọdún ni mo máa ń ṣe. Eléégún á wá, olóòṣà á wá, lọ́tùn lósì. Nínú ìlú yìí náà mo sì ti ń ṣe.
Nínú ìlú yìí.
A sì ń dúpẹ́ fọlọ́run pé àwọn èèyàn tó ń kan sára. Tọdún yìí náà tó ń bọ̀ lọ́nà báyìí.
Yóò sì kò láyọ̀.
Àmì àṣẹ.
Yóò kò láyọ̀ láṣẹ Èdùmàrè.
Àmì àṣẹ.
Ó dáa, ẹ ṣeun. Mi ìmọ̀ bóyá ẹ tún ní nǹkan míì tẹ́ fẹ́ fún àwọn èèyàn o ká tó máa yọ̀ǹda yín.
Ẹ bó bá wá rí bẹ́ẹ̀, ọ̀dà ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ àfọ̀wọ̀n èèyàn wa lóògùn arẹmọ kan, torí ọ̀gìnìntìn yìí sì bó ti ń wáyé bẹ́ẹ̀ ni wọ́n máa mú tìta lọ́wọ́, ni wọ́n máa mú tìta lọ́wọ́. Ẹ̀rí, ẹ jẹ́ n fewé kan hàn wá. Ẹ jẹ́ n fewé kan hàn wá náà. Ẹ rí ewé tẹ̀ ń wò yìí?
Ewé tá à ń wò yìí.
Ẹ ò, ewé yìí là á pè léwé réré.
Ewé réré.
Akọ réré leléyìí. Ó tún nábo bákan náà.
Báwo lẹ́yìn ṣe wá mọ̀ yàtọ̀ ẹ̀?
Ẹ rà kọ yìí, bó ti pọ́n yìí, ẹ ò pọ́n dáadáa báyìí, abo ẹ̀ á funfun níwọ̀n ẹnẹ̀kẹ́.
Irú àwọn èso yìí á funfun àbí?
Ewé ẹ̀ ní á funfun.
Ewé á funfun.
Èso tẹ̀dẹ̀ ń wò yìí, bó ṣe ń bọ̀ díẹ̀díẹ̀ yìí, ó máa tóbi.
Á tóbi pàpà, wá ní kinní kan kéékèèké.
Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ nínú, abo kì í nírú ẹ̀.
Òun èyí so èso bí eléyìí?
Mm-mm.
Ok, ó máa ń nírú eléyìí ṣùgbọ́n
kò ní ní ọmọ nínú.
Òfò.
Àtúwárí tínrín ni, kò ní fẹ̀ pàǹpà bí lè ṣe máa fẹ̀. Ṣé wá rí èso inú ẹ̀ yìí gangan la nílò fún ẹ̀rọ ìgbóná. Bí èèyàn bá ti kó ehó inú ẹ̀ tó bá pọ̀ dáadáa, ẹ pé kó yan bí ẹni yín ẹ̀pà. Nígbò bá wá yan tán yẹn, ẹ ò kó jẹ́ òtútù, kó lọ kó lọ kó kúná rindínrindín, kó dúdú. Àwa pè sọ́nà méjì, á dàdájì sínú epo, á kò dájì lọ́ṣẹ. Wọ́n mọ̀ fi wẹ̀ fáwọn ọmọ kéékèèké ńlé, wọ́n sì mọ̀ fi pa wọn àgbà náà lè lo ní títìta kì í fi mú ọmọdé, kì í fi pa ọmọ ọmọ wa lọ́wọ́. Iṣẹ́ rẹ̀ pọ̀ o, ewé tẹ̀ ń wò yìí o, iṣẹ́ ẹ̀ pọ̀.
Ẹ jọ, bí èèyàn kan bá máa ń rí àkekèé nínú ilé, tákekèé yẹn ń pọ̀ tán rí, tàbí láwọn ibì kan, bóyá ilé kan tán kọ́ kù tó sábà máa ń rí, kí lóògùn àkekèé? Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀. Ṣó wà láti fi dènà ẹ̀, láti fi lé wọn sá sẹ́yìn?
Èmi ò mọ oògùn tá a fi ń lé sẹ́yìn.
Ṣùgbọ́n tàyàn kọ́?
àmọ́ bó bá ṣèèṣì tàyàn, ohun tí ò le rárá ni.
Àkekèé máa ní.
Bó bá ṣèèṣì tàyàn, ohun tí ò le ni.
Ó yá, kí ni?
Ẹ bọ Yorùbá bọ̀, wọ́n ní èpè la fi ń wọ èpè. Ìjọ abá ti kọ́kọ́ rí àkekèé yìí ni ló fi jẹ́ pé gbogbo nǹkan náà wọn bàbá wa máa ní lé. Ìjọ abá rà kéré pa, ẹni ká mú ẹ jù sínú ìgò kan, ẹ rọ ọtí sínú ẹ, ẹ ju ọṣẹ sí i.
Irú ọṣẹ wo?
Ọṣẹ dúdú ni.
Ọṣẹ dúdú póríṣiríṣi, èwo nínú ọṣẹ dúdú?
Ọṣẹ dúdú tiwa gan, ọṣẹ Ọ̀yọ́. Ẹ jẹ́ ká wá ojúlówó ọṣẹ dúdú, ẹ jẹ́ ká wá wà bẹ́ẹ̀, ká wá lọ pẹ̀lẹ́ ẹ̀tùbọ̀n ẹ̀tùbọ̀n.
Ká ẹ fẹ́ kẹ́ ẹ ṣàlàyé.
A ní lọ Àkekèé yẹn, á jù sí lódindi.
àkekèé. Á jù sínú ìgò.
Lódindi. Á wà mú ẹ̀tùbọ̀n, á lọ àpò ní ọṣẹ dúdú.
Ẹ̀tùbọ̀n.
Ń
Àápò lọ́ṣẹ dúdú.
Á wà dà sínú, á wà mú ọṣẹ yẹn, á jù sínú ibi tákèké yẹn wà. Á rọ̀ tí ìbílẹ̀ sí.
pẹ̀lú ọtí tó wà ńbẹ̀.
Bó bá ṣàyàn jẹ páwọn, ẹni kọ́ lọ ṣá ojú ibẹ̀ kan, wá fi pa kó mu díẹ̀ nínú ẹ̀, bó bá tán, ó lè ní lára bíi wákàtí 1 sí 2 o, àmọ́ kò tún gbọ́rọ̀ orú ẹ̀.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ní.
Ẹ̀rọ pẹ̀sẹ̀ ni. Ẹ̀rọ pẹ̀sẹ̀ ni. Kọ́lọ́hún ọba kó ṣàánú wa. Ewé pọ̀, àbámọ̀dálẹ̀ dúró tì.
Ara nǹkan tán a gbọ́ nípa yín ni pé wọ́n ní ẹ yìí mú èké mọ́ nǹkan, wọ́n ní tẹ́ bá mọ̀ ẹ sọ pé ẹ mọ̀ níṣẹ́. Ó ní nígbà tí mo béèrè béèrè tẹ ní ẹ mọ oògùn tó fi ń lé sẹ́yìn o, ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ mọ̀ yìí.
Ṣé rí, ọmọdé ò ní sọ pé òun ò fẹ́ hùwàkiwà, àwọn òbí ẹ̀ ní ò ní jẹ́. Nígbà bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwa náà máa purọ́, a máa purọ́, máa gbójú fáyìn náà. Bàbá bàbá mi náà wọ́n bá pè wá jọ náà, wọ́n pè wá jọ. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ kọ́ iṣẹ́ yìí lábẹ́ mi, tẹ́ ẹ bá fi lu jìbìtì tàbí ẹ bá fi purọ́ fún yàn, báyìí ní ò rí fún yín. Bọ́mọdé bá ń kọ́ṣẹ́ lọ́wọ́, ètekéte ó mọ̀ wáyé láti lè kùnà iṣẹ́ tó ń ṣe yẹn. Àmọ́ àwọn bàbá máa ń pè wá sákèésí tépétépé láwọn ń wúre ni. Nígbà Ọlọ́run máa mú mi, ìyá tó bí mi, ewé ọmọ ló ń tà. Òun á tún lágbájá, bó o ti ń lọ yìí o, ewé tó lọ tó bá fi lù wọ́n jìbìtì báyìí ní òrì o, torí wọn ì fẹ́ ká purọ́ lé wa. Ìdí nìyí táwa náà fi gbóòótọ́ dání.
Ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ àwọn ọmọ yọ̀ǹda yín fún ti àsìkò yìí, àwọn gbẹ̀yìn lákòókò Ẹ ṣeun fún àlejò wa àti àwọn àlàyé Fáwọn èèyàn.
Ẹ ṣé gan. ṣé gan Ẹ̀yin lẹ ṣe jù. Elédùmarè ó wà pẹ̀lú yín. Ọ̀rọ̀ yín ó dayọ̀.
Ẹ̀yin èèyàn wọ ọ̀rọ̀ rèé o. Ẹ dárúkọ yín fáwọn èèyàn.
Ọlásùnkànmí ni mò ń jẹ́ o, ọmọ Yábùnmí o, ẹ̀ṣẹ̀ ọ̀gbìn ará ògbójò lógbòjò ọmọ lódò lókè bá a jíde ọmọ ní kùrùbùsù wọ. Elédùmarè ó wà pẹ̀lú yín. Ayé yóò ní bàjẹ́, ẹ máa lọ rí, ẹ sì máa bọ̀ rí. Ọkọ ọba àdàbọ̀ wà ní ṣayé lẹ́sẹ̀ o, agbára Elédùà, bó ṣe máa rí nìyẹn o.
Àṣẹ. Tọ́ ẹ ṣeun ẹ̀yin èèyàn wa.
Torí ẹ̀yin lè yan wà wá lè yan yín bẹ́ẹ̀ yàn bá jẹ́ tẹni kèwó kan ní ẹni ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ń wo ìkànnì ní gbogbo ìgbà àti ìgbà gbogbo. Ẹ ṣeun o, ẹ máa wò ó, kẹ́ ẹ máa pín fáwọn ẹlòmíì. Ẹ lọ sójú òpó ìfi èrò ẹni hàn sí comment section, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.